Ẹ káàbọ̀ padà sí ìpele kejì nínú àwẹ̀ àti àdúrà lọ́jọ́ 7 yìí tó parí lénìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, ogun ayé yín kó parẹ́ dànù. Lórúkọ Jésù, ogun ayé yín kó gbiná sọnù. Láti òní lọ, ogun ayé yín dópin. Láti òní, wàhálà àti ìṣẹ́ ayé yín dópin. Láti òní lọ, ohun tẹ́ bá dáwọ́ lé lórúkọ Jésù kó yọrí sí rere. Mo súre sínú ayé yín lónìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, àṣeyọrí ní gbogbo ọ̀nà kó bà lé yín. Ìpè yín kó gba ohun rere. Àṣeyọrí ní gbogbo ọ̀nà kó bà lé yín. Kẹ́rí bá ti ṣe, kẹ́rọ̀nù gbégbà. Láti òní lọ, ògo tẹ́nikẹ́ni ò lò nínú bàbá, nínú ìyá yín, Ọlọ́run kó yọ̀ǹda fún yín. Àṣeyọrí tẹ́nikẹ́ni ò ṣe rí ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, Ọlọ́run kó yọ̀ǹda fún yín. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name. God bless you and remain blessed. Now, before you go, Ọlọ́run rán mi sí yín. Ó ní kí bá yín sọ̀rọ̀ pé kẹ́ ṣe kẹ́ ta ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta ní owó. Yes, ẹni tó bá ti fi sí yín ní ọkàn, kẹ́ ta ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta. Gbogbo ibi tó bá wà káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé, please ask for ₦10,000 Nigeria money. Yes, ask for the 10,000 Nigeria money. Ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta, ó ní kẹ́ fún wọn ní just ₦10,000. Ẹni tó bá ti fi sí ní ọkàn out of these three people, yes, these three man of God: Evangelist Ọláolúwa Ìkíọlá, First Bank, 3044121190, 3144121190. Fàlàyé Ọláolúwa, First Bank. Fàlàyé Ọláolúwa, First Bank. Adaramewa Paul, Wema Bank, 0227425334, 0227425334. Falẹ́tí Olúwaṣeun, UBA, 2082073145. God bless you. Ọlọ́run ló sọ pé kí n sọ fún yín o. It's God that said I should tell you that you should do it for this three man of God. Yes, just 10,000. Ask for the 10,000 Nigerian money. Yes, wherever you may be all over the world. Ọlọ́run rán mi, ó sọ pé èní tí àwẹ̀ ọjọ́ 3 yìí parí, ó ní kí n sọ fún yín pé ó fẹ́ ṣàánú àwọn bí àwọn èèyàn. Yes, ó náà fẹ́ ṣàánú àwọn èèyàn tó máa ẹni tó bá ti ṣe, ó náà fẹ́ ṣe kankan. Yes, I don't know, èmi ò mọ ọkọ̀ tó náà fẹ́ ṣe o, ṣùgbọ́n ohun tó sọ fún mi ni pé ó ní kí n sọ, ó ní kí n fún àwọn èèyàn ní account number ìránṣẹ́ òun mẹ́ta. Yes, ó náà fẹ́ ṣe kankan náà ayé àwọn èèyàn. So ẹni tó náà bá ti fi ṣe ẹ lọ́kàn náà àwọn mẹ́ta yẹn láti fún ní just 10,000 Nigerian money. Yes, 10,000, just send it to that person. Ẹni tó náà bá ti fi ṣe ẹ lọ́kàn láti ṣe. Yes, ó náà fẹ́ ṣiṣẹ́ ìyanu kan nínú ayé ẹ. I don't know. So tó bá ti ṣe, God bless you. That means ìyanu yẹn ṣẹlẹ̀ nínú ayé ẹ nìyẹn. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí wàá fi lo ògo ayé rẹ láyé, lórúkọ Jésù, Ọlọ́run dá kalẹ̀ fún ọ láti òní lọ. Kó rí bá ti ṣe, kó rí ọ̀nà gbégbà, kó dẹni ńlá, kó tayọ. Náwó yẹn síwájú, náwó yẹn síwájú. Ó sì wí fún ọkùnrin náà pé, "Nawọ́ rẹ." Ó sì nawọ́ rẹ̀, ọwọ́ rẹ̀ sì bá ti kejì. Mo sọ̀rọ̀ sínú pé ìṣẹ̀dá àti àyànmọ́ rẹ lónìí, ọwọ́ tó nà síwájú yẹn kó fi gba ohun rere. Ọwọ́ tó nà síwájú yẹn, gbogbo tó ti sọ nínú ayé rẹ, Ọlọ́run kó dá padà fún ọ. Àṣeyọrí tó ti sọ nínú ọwọ́ rẹ, Ọlọ́run kó dá padà fún ọ. Ìgbéga tó ti sọ nínú ọwọ́ rẹ, Ọlọ́run kó dá padà fún ọ. Èní ní ọjọ́ keje náà, àwẹ̀ àti àdúrà yìí tó parí, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mọ́, ìwàláàyè Ọlọ́run kó wọnú ọwọ́ yẹn lọ. Ìtúsílẹ̀ Ọlọ́run kó wọnú ọwọ́ yẹn lọ. Ohun tó bá ti dáwọ́ yẹn lé láti òní lọ, kó yọrí sí rere, kó rí bá ti ṣe, kó rí ọ̀nà gbégbà. Ọwọ́ yẹn kó gba lẹ́tà ayọ̀.